Àwọn ọmọ ẹgbẹ́, olùkọ́ni káàkiri orílẹ̀-èdè yìí àti àwọn akọ́ṣẹ́mọṣẹ́ lẹ́ka ìkànsíra-ẹni àti ìgbéròyìnjáde ni wọ́n kórajọpọ̀ sí ìlú Ṣàgámù láti bu ọlá ìkẹyìn fún ọ̀kan lára wọn, èyí tí ó jẹ́ àwòkọ́ṣe olóògbé Ọ̀jọ̀gbọ́n Láyé Ọ̀ṣọ́ níbi ìsìn ìkẹyìn tí wọ́n ṣe fún un. Olùṣọ́-àgùntàn àgbà fún ìjọ Victory Life Bible Church, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn, Apostle Lawrence Achidume, nínú ìwàásù rẹ̀ rọ àwọn ìjọ láti tẹ̀lé àwòkọ́ṣe olóògbé ọ̀hún nípa fífi àpẹẹrẹ rere lélẹ̀ fún àwọn tó ń bọ̀ lẹ́yìn kí wọ́n sì ní ìtẹ́lọ́rùn pẹ̀lú àwọn nǹkan tí wọ́n ní. Lẹ́yìn náà ni wọ́n sin olóògbé náà sí itẹ́ ẹ̀yẹ níbi tí àwọn ẹbí ti fi eérú fún eérú pẹ̀lú omijé àti ẹ̀dùn ọkàn. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún, ẹni tí wọ́n ṣojú fún, àti àwọn lóókọlóókọ mìíràn jàǹkànjàǹkàn ní ẹ̀ka ẹ̀kọ́ sọ pé ó jẹ́ àpẹẹrẹ rere, ẹni tí ó ṣeé mú yangàn, èyí tí ó sì dúró gẹ́gẹ́ bí òpó fún ìpínlẹ̀ yìí àti orílẹ̀-èdè Nàìjíríà. Ìyàwó olóògbé Abímbọ́lá Ọ̀ṣọ́ àti àwọn ẹbí mìíràn ṣàpèjúwe olóògbé Ọ̀ṣọ́ gẹ́gẹ́ bí ẹni tó nífẹ̀ẹ́, ẹni tó ní aájò àti ọlọ́kàn àyà rere nínú ẹbí, àti pé ipa rẹ̀ kò ní lọ láìmọ̀lára. Ọ̀jọ̀gbọ́n Ọláyíwọlá Muraina Ọ̀ṣọ́ gba oyè àkọ́kọ́ nínú ẹ̀kọ́ ìkànsíra-ẹni láti Fásitì ìpínlẹ̀ Èkó ní ọdún 1978. Bákan náà ni ó tún gba oyè gíga èkejì nínú ẹ̀kọ́ ìbáṣepọ̀ òkèèrè láti Fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní Ilé-Ifẹ̀ ní ọdún 1981. Ó gba oyè ọ̀mọ̀wé nínú ẹ̀kọ́ ìkànsíra-ẹni láti ilé ẹ̀kọ́ Fásitì ti Leicester ní ilẹ̀ Gẹ̀ẹ́sì ní ọdún 1987. Ọ̀jọ̀gbọ́n Ọ̀ṣọ́ jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ lẹ́ka ìkànsíra-ẹni àti àwọn tó fi ń ṣiṣẹ́ ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni ọdún 77, ọ̀jọ̀gbọ́n ọ̀hún pàdánù ẹ̀mí rẹ̀ ní ọjọ́ 24 oṣù kẹfà ọdún 2023 nínú ìjàm̀bá ọkọ̀ tó ṣẹlẹ̀ sí i nígbà tó ń bọ̀ láti ìpínlẹ̀ Delta wá sí ìpínlẹ̀ Ògùn.
Tẹ́nìkan kan ò lè ṣe, ènìyàn ló ti parí.
Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.